Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ẹ̀yọ́ ọmọ Yorùbá kì í ṣe kúkú mọ́ ẹgbẹ́ kọjá. Ẹ gbàgbé 5,000 tó ń fún wa, kò síbò ní 2023. Ẹ fi ìbò lẹ̀. Determination là ń sọ. Òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Sábàtì òmìnira ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ ti tó. Ẹ wá wò ó, nílẹ̀ Nàìjíríà, wọ́n rí 560 trillion lọ́dún. Owó tí Lagos State nìkan pa, ó ṣe 320 trillion nínú owó òun. Ẹ wo Ògùn, kò sí resources kankan lọ́dọ̀ wọn o, aṣálẹ̀ lọ́pọ̀ wọn, wọn ò ní nǹkan kan níbẹ̀ rárá rárá rárá. Ilẹ̀ Ìgbò tani wọ́n ti lépo, ìwọ̀nba lọ̀rọ̀ wọn o. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́yìn, owó tá a pa lẹ́kọ̀ọ́ kò yí sí. Ẹ lọ béèrè, ẹ lọ fọdún sáàṣì ẹ, ẹ bá ń bẹ̀, ẹ ní pé stock exchange lọ́dẹ̀ ń fún wa, òun la fi ń kìyà. Ẹ lọ sí oko wọn nílẹ̀ Haúsá, ẹ̀rọ omi wọ́n ṣe sínú oko, oko wọn ni òjò kì í rọ̀ ńbẹ̀, omi ń rọ̀ ń sàn ńbẹ̀. Nínú abúlé wọn, iná débẹ̀, omi débẹ̀, omi oṣù 2, oṣù 3, omi náà ò kì í lọ. Ẹ̀rọ àwọn òbí wọ́n rọ̀ mọ́ páìpù epo wa láti ibi tó gbọ́ wà, wọ́n gbà wọ́n gbà Àbújá, wọ́n gba Nìjẹ́, wọ́n gbà sí Nìjẹ́, wọ́n gbà passport wa, ó dà Nìjẹ́, wọ́n ṣe train ní ó dà Nìjẹ́. Kẹ́sẹ̀lẹ̀ Yorùbá ṣẹ̀ wọ́n ni, ṣẹlẹ̀ Ìgbò ṣẹ̀ wọ́n ni, tí ìkankan náà wá sọ́dọ̀ wa, ṣé àwa lẹ́rú wọn? Àṣẹrú mọ́, ẹ̀fẹ́ bá àṣẹrú mọ́.
Àṣẹrú.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ má gbàgbé pé tomorrow by 9 p.m., tomorrow being the 6th of June, by 9 p.m., Mama Tesson, our first Oduduwa TV, Oduduwa Radio, 98.9 ní kẹ́ ẹ tún sí. Koiki Media live now. Sorry, a fẹ́ lọ sí òkè. A fẹ́ fún yín ní view láti òkè.
Yorùbá nation! Ẹ̀yin bàbá mi, àkókò kù díẹ̀. Ó ní àlejò tá a retí kó tó nípa àwọn ọmọ wa kí kábíyèsí gẹ́gẹ́ bí àdéhùn wa. Ọmọ náà gbà ní mímí ò lè ṣíṣú lọ. Èmi bàbá bá mi ládéhùn, ṣùgbọ́n tí ẹni bá retí ò bá tí ì dé, àlè dédé wá, àlè gbọ́wọ́ wú lẹ́yìn tí n bá dé olóró ogun tèkìtì, olóró ogun gbogbo ilẹ̀ Yorùbá tó wà, tó jẹ́ pé òun gẹ́gẹ́ òun ni Sunday Ìgbòho. Òrìṣà òrìṣà, òrìṣà òrìṣà. Ẹ ṣeun, ẹ Abẹ́kọ̀ sórí mọ́tò ńlá yẹn, wọ́n ní kí n bá wọn sọ̀rọ̀ láàrin kí n tó lọ. Àádùn àdá.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ìlú tó lọ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má jẹ́ ká débi ẹrú mọ́. Ilé tó lọ. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká parapọ̀. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká sọ wípé a ò ṣẹrú mọ́ o. Èyí tá a ṣe tó ní oko ẹrú. Èyí tá a ṣe tó ní oko ẹrú o. Ẹ jẹ́ á lọ.
Yorùbá nation! Yorùbá nation! Now, now. A fẹ́ kọ orin Ògo Adúláwọ̀, Yorùbá Nation anthem.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ó yá, Yorùbá Nation anthem, Ògo Adúláwọ̀.
No, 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 no.
No more Nigeria! Nigeria e don die. Nigeria scatter scatter e don die. Ọmọ Nàìjíríà, ilé yá, ilé yá o, ọmọ Nàìjíríà, ilé yá, ilé yá, ilé yá.
Media bring the world closer to your
Ọmọ Nàìjíríà, ilé yá. Bí ọba máa bí ẹ̀hún rẹ̀, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápò tí yóò yọ, ká lọ gbómi lákàná. Ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé yá. Grace Bullet, Grace Taco, Grace Spaghetti.
Kí ọmọ ènìyàn gidi tó máa rìn ní ìwọ̀sí láti tó bá. Gbogbo àwọn nǹkan tí a ní tó jẹ́ àlùmọ́ọ́nì òun ni wọ́n ti gbẹ́sẹ̀ lé. Ọmọ Yorùbá wá di ẹni tó jẹ́ pé wọ́n wá ń ṣe ọ̀kadà. Ṣé ìpín wa ní ṣé ọ̀kadà ni? Rárá o. Ṣé ìpín wa ní pé kí a máa lọ pé báwọn gbẹ́ kòtò ká tó jẹun? Ìwọ ló wà bẹ́ẹ̀. Àwọn graduate wa, wọn ò ríṣẹ́ gidi ṣe wọn. Ó ti tó gẹ́. Ìbànújẹ́ àti ìṣòro nínú ayé wa, ó ti tó gẹ́. Ẹ wá wo orílẹ̀-èdè Nàìjíríà tá ń sọ̀rọ̀ nípa èyí. Wọ́n fẹ́ ṣe ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.